Iléeṣẹ́ epo rọ̀bì orílẹ̀-èdè yìí, NNPC Limited, wọ́n mà ti fún igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, ìyún Alhaji Atiku Abubakar, wọ́n mà ti fún un lésì àṣírí tó tú nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé irọ́ burúkú ìní Alhaji Atiku Abubakar, irọ́ burúkú ló ń pa, àti pé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú gbogbo nǹkan tó ń sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ kí ni Àtíkù sọ nípa Tinubu tí iléeṣẹ́ NNPC Limited tán fún un lésì? Ó mà ní àṣírí tí Tinubu tí Àtíkù tú nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Paul Ibe, wípé Tinubu ti ń gbé kọ́ńtíráàtì ìjọba fún rẹ̀, ó sì ti ń ta àwọn dúkìá ìjọba fún rẹ̀. Kódà, ó ní ẹ̀ka iléeṣẹ́ NNPC Limited kan tó jẹ́ pé àwọn ló ń bá NNPC ta epo káàkiri Nàìjíríà ìtàn pè ní NNPC Retail. Ó ní Tinubu ti rà á fún mọ̀lẹ́bí ẹ̀ o nípasẹ̀ iléeṣẹ́ OVH tó ṣẹ̀ṣẹ̀ ra NNPC Retail báyìí. Ó ní iléeṣẹ́ OVH yẹn, mọ̀lẹ́bí Tinubu tó ní ilé epo Oando yún Wálé Tinubu ń lónìí, tó sì ní nítorí pé Tinubu ó fẹ́ kí àwọn ẹbí ẹ̀ ká máa jẹ gàba lórílẹ̀‐èdè yìí ló ṣe jẹ́ kí iléeṣẹ́ OVH tí Wálé Tinubu àbúrò ẹ̀ ní kó ra iléeṣẹ́ NNPC Retail. Nígbà tí ọ̀rọ̀ ti di ariwo ńlá tó sì di nǹkan táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́, ó mà ní iléeṣẹ́ àjọ NNPC Limited má fi síta nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ṣónẹ́yẹ. Nínú àtẹ̀jáde tí bàbá náà fi síta ìta fi ṣọwọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ló mà ti fún Àtíkù lésì wípé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ tẹ́lẹ̀ àti oníṣòwò fún rẹ̀, ó yẹ kó mọ ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ OVH àti iléeṣẹ́ NNPC Limited. Ó ní nǹkan kékeré báyìí nínú ìpín NNPC Retail ní iléeṣẹ́ OVH rà, tó sì jẹ́ kó di mọ̀ pé Wálé Tinubu tàbí Tinubu kọ́ ló ní OVH o, àti pé àwọn kọ́ làwọn tà á fún un. Ó ní ètò káràkátà iléeṣẹ́ NNPC Limited ni, ó sì yẹ kó yé Àtíkù pé gbogbo ohun tó ṣẹlẹ̀ làwọn fi síta, làwọn fi hàn gbangba, èyí tó túmọ̀ sí wípé Tinubu tàbáwọn mọ̀lẹ́bí ẹ̀ nǹkan ló ra NNPC Retail kúrò lábẹ́ iléeṣẹ́ àjọ iléepo NNPC Limited.